Eégún jọbí ẹ ń gbèrè tàbí ẹ ò gbèrè nítorí eégún jọbí olórúkọ Mùsùlùmí.
Fẹ́nu ilé ẹ̀ inú àwọn 10 tí wọ́n lé ẹ̀ méjì lọ́mọ kéwú. Àwọn tó kù ọ̀bẹ ìsìn àdúgbò ni wọ́n kàn wọ́n jàlámíà, wọ́n sì dé fìlà. Lẹ́yìn àwọn òbí ilé àmì náà ṣe tẹ́lẹ̀ ìrọ́jì tó kọ́ mọ̀ tí gbogbo èèyàn mọ̀. Bísímì ìlà ìlà àmì ìrọ̀ pèrè ara rẹ náà ọmọ gbáradì pàdà bìdé. Lẹ́yìn náà báyìí tí wọ́n fẹ́ dàrú mọ́ ẹ lójú ṣé kárí bí ìsáná àbàdàn ìjọba ṣé kárí náà ló máa ń ṣàṣà àbàdàn. Ìwọ wèrè ọmọ ẹ̀sìn àmì.
Bóyá pé Bóyá pé náà ṣe.
àmì. Àmì.
Bóyá àdúrà náà ṣe.
Ìṣe kábẹ́rẹ́ ló máa ṣàṣà
Ó sì ń sàmì.
Ọmọ ẹ̀sìn àmì.
Àmì.
Àmì. After one month tí a ti ṣe prayer fún ẹ, ọmọ rẹ ti answer ò ní answer.
Honorable Joseph kú kalẹ̀, House of Representatives, Àbájá Ìgbàlẹ̀. Torí eégún jọbí ẹ ń gbèrè tàbí ẹ ò gbèrè nítorí eégún jọbí olórúkọ Mùsùlùmí òun Babátúndé. Eégún jọbí Ìṣọ̀lá o, ìjì tọ́ba Olúwa fún ẹ kò ní parẹ́ láyé, ẹ̀ṣà mi kì í gbọ́. Àjàdí Adé, Àjàdí Adé, Rashidi ní Àjàdí Adé o, Àjàdí Adé, ẹni obìnrin fowó bẹ́ẹ̀ kó lè fẹ́ o, Àjàdí Adé o, Àjàdí ayé máyà owó ń bẹ̀ nílé, igi tó ṣeré ń bẹ lẹ́kùn ní Àjàdí o, bí kòkò ní bẹ́bí ilé o, kò sẹ́ni tó lè mọ̀. Tẹ̀bá ta ó ti jẹ́ ẹ̀mọ́ ṣùgbọ́n bí àlejò wọ́n bá gbàdá mọ́ sí àyíkò kí ariwo. Kéde òkú bọ̀bá yọ, wọ́n má sọ máa sàṣì àwọn ló pa ẹ́. Lọ́lá lọ́ lọ́lá àdúrà, wọ́n má sunkún ètò lágbólé wa. Àjàlá máa ń gbọ́ Olúṣọlá. Ẹni tí mo ṣe ti ló di olówó. Àjàlá rà sáfìlẹ̀ Olúṣọlá. Bọ́ọ̀lù tó pọ̀ àdúrà Àjàlá o. Wípé kọ́lọ́mù máa ṣe ní òkú bọ̀bá rọ̀. Wọ́n má sọ máa sàṣì àwọn ló pa ẹ́. Lọ́lá náà bí lọ́lá àdúrà, kọ́lá sunkún ètò lágbólé wa. Àsàlátù kì í sára àtàkì, aleluya kì í sí Jésù Kristi, ọ̀rọ̀ ẹ̀ kò ní sọ lọ́wọ́ ọba. Ahmed Ọlárẹ̀wájú ọ̀nà àpáàtìyà, Ṣíàmà, Ìtìrẹ́ Ìkàdéró, LCDA, ọmọ àpáàtìyà, àpáàtìyà, èrò kíkí kì í sọ ọlọ́run, àsàlátù kì í sọ àtàkì, aleluya kì í sí Jésù Kristi, ọ̀rọ̀ ẹ̀ kò ní sọ lọ́wọ́ ọba. Èrò kíkí kì í sọ ọlọ́run, àsàlátù kì í sọ àtàkì, aleluya kì í sí Jésù Kristi, ọ̀rọ̀ ẹ̀ kò ní sọ lọ́wọ́ ọba. Bóyá láyé àtijọ́, wọ́n ti ń sọ wípé
Sáyé àpàlà nílùú òyìnbó, àwa ti lọ adúpẹ́, ọpẹ́ ló yẹ mẹ́lẹ́dùn rẹ̀, àbúrò ẹ̀fẹ́
Àgbègbè. Rasaki ní ẹ̀yà lọ́sẹ̀gbẹ̀ òkú bọ̀bá yọ, bọ̀bá sọ́ba sàṣì àwọn ló pa ẹ́.
Lọ́lá lọ́bí lọ́lá àdúrà, kò má sunkún èpè lágbólé wa.
Àjàlá máa ń gbọ́ Olúṣọlá. Ẹ̀yin tí mo ṣe ṣe ló di olówó. Àjàlá Rasaki ní Olúṣọlá. Bọ́ọ̀lù tó mú àdúrà Àjàlá o. Wípé kọ́lọ́mù máa ṣe ní òkú bọ̀bá yọ.
Kọ́lá sọ́ba sàṣì àwọn ló pa ẹ́. Lọ́lá lọ́bí lọ́lá àdúrà, kò má sunkún èpè lágbólé wa.
Àjídàgbà ọ̀kọ́démọ́dé alága tó ń ṣàprápra tó ń ṣàprápra ọmọ àjídàgbà ọmọ àjídàgbà láti ìlú Ìlọrin ìmọ̀lẹ́ púpọ̀ náà púpọ̀ lọ́sà yìí ọmọ ọmọdé ẹ̀ẹ́dẹ́ láṣẹ kékeré. Àmín. Dánkù. Ẹ̀kẹ́ dánkù. Dánkù dánkù. Gbogbo YouTube. Ẹ̀ka mi kí dánkù. Dánkù. Bámi tẹ́ mú àdúrà. Dánkù tẹ́ wọ́n àdúrà. Dánkù. Mo dẹ̀ jẹ́rìí ẹ.
Ó jẹ́ yàyà kúyà.
Àìdájọ́ bẹ́ẹ̀ ẹwọ́ máa gbọ́ nítorí dáńkú. Dáńkú dání kan kí ẹ kí lòun lọ́jọ́ sí.
Ibi tó bá ní mẹ́ta ṣàtẹ̀lé wa.
Ẹ bá mi kí dáńkú. Bá mi ṣètọ́jú ọ̀nà rẹ̀ bàbá ìyá ọmọ Ajídàgbà. Ajídàgbà alága tó sọ pọ́pọ́ Ajídàgbà mi bá ń bọ́ tó tí wọ́n kọ́ lè ẹ́.
Wọ́n lè bá ẹni lójijì ara mi, Àjídàgbà.
Alága tó sọ pọ́pọ́ ìmúlẹ̀ tó kọ́ aláṣà ìdí òròǹgbò Ajídàgbà Ajídàgbà bí òròǹgbò Ajídàgbà bí ọ̀gẹ̀dẹ̀ ọ̀rọ̀ ní Ajídàgbà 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 ọ̀rọ̀ ní Ajídàgbà Ajídàgbà ìrònú. Ọmọ ni wọ́n ti wọ́n. Ìjọ òbí bàbá tó kó dọ̀kọ̀. Ọba tí bàbá sọ wọ́n pé ẹni bá ṣe wọ́n àbùkù ẹ̀fà gbogbo ní ó ṣe wọ́n àbùkù. Ẹni bá ṣe wọ́n àbùkù
Ẹ̀fà gbogbo mọ́ ní ó ṣe wọ́n àbùkù.
Ọ̀yá ó sì bọ́ máa bọ̀ lọ́dọ̀ mi. Ìjọ òbí bàbá tó kó dọ̀kọ̀.
Àlàbí làbàjá kò dọ̀kọ̀.
Ọmọkùnrin tó ń sún rárá fọmọbìnrin akọ́ṣẹ́ ló ṣe. Wọ́n sọ dábẹ́ dábẹ́. Gbogbo aṣọ ló ti tutù lábẹ́ lábẹ́. Ọ̀nàrẹ́bù fún náà yóò máa ṣe náwó fún mi, ṣàkàwé fún mi. Alága gbogbo àpapọ̀ ìgbọ̀ngàn bóyá ẹgbà fún bàbá. Ọ̀nàrẹ́bù fún náà ìlànà fún mi lé.
Mo ti bá ẹgbẹ́ mo ti mọ bó ṣe tó. Àwọn tí ò mọ bó ṣe tó ká sọ fún. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ báwọn ní ọ̀tẹ̀ ọ̀nàrẹ́bù ẹsẹ̀. Tó tó di pé ẹ̀fẹ̀ bá àṣẹ alága gbogbo mẹ́la. Tó máa lọ bẹ́ẹ̀. Dangote gbogbo ìlà retired custom officer. Bọ̀dà máa wọlé máa bọ̀dà Dangote gbogbo ìlà. Rahimi ni Muhammed ọkọ̀ alága. Rahimi ni Muhammed ọkọ̀ ọ̀nàrẹ́bù fún mi láyọ̀ mi. Tó ń sìnkú àná ẹ̀. Rahimi ni Muhammed. Rahimi sọ fún wa wípé olówó dúró ó ń fọwọ́ sọ̀yà lójú àgọ́.
Ọlọ́gídí fatí ẹ̀mẹ́jì kò sálẹ̀ ní.
Ọmọkùnrin tó ń sùn rárá fọmọbìnrin akọ́ṣẹ́ ló ṣe. Wọ́n sọ dábẹ́ dábẹ́. Gbogbo aṣọ ló ti tutù lábẹ́ lábẹ́. Ọmọdé fún náà yóò máa ṣe náwó fún mi, ṣàkànwé fún mi. Alága gbogbo àpapọ̀ ìgbọ̀ngàn bóyá ẹgbà fún bàbá. Ọmọdé fún náà ìlànà fún mi lé, mo ti bá ẹgbẹ́ lé, mo ti mọ bó ṣe tó. Àwọn tí ò mọ bó ṣe tó ká sọ fún ọ wípé Fẹ́mi Láyọ̀ ẹgbà fún bàbá. Ọ̀nàrẹ́bù fún náà bóyá ẹ̀jẹ̀ ojú ẹ̀jẹ̀ rẹ̀ tó mọ̀ òjò lábàtà ẹ̀jẹ̀ ẹ̀jẹ̀ ojú ẹ̀jẹ̀ ojú ẹ̀jẹ̀ ojú fún mi láyọ̀ òjò lábàtà ẹ̀jẹ̀ ojú. Ẹ̀yin mo dé lóyìí ẹwọ́ bá mi kọrin ọpẹ́ nítorí ọmọ bàbá tó fọ́ ètò olóògbé. Nítorí ìfúnmi láyọ̀. Ẹ̀yin ti sanwó ọdún. Mo fi ní òun kó máa lọ bẹ́ẹ̀. Nítorí Kọ́ládé Àlàbí ṣiṣẹ́ lọ́dún Bàrígà rẹ̀. Gbogbo Bàrígà mi Kọ́ládé Kọ́ládé Kọ́ládé. Àwọn ti Sanwó-Olú, wọ́n ní kí kọrin wípé Sanwó-Olú ní kọ́lé gọ̀ọ̀nà. Òun lọ fẹ́ kó bá wà ṣe gómìnà Èkó. Òun lọ fẹ́ mórí ọ̀kan ní mo fẹ́rẹ́ gbé ẹ bá mi kí ìtàgé ọlọ́ṣẹ́ tó bá tún wá ṣe bẹ̀rẹ̀ láì lòlú wíníwíní lójú òrògùn. Táyọ̀ ló ṣe gbogbo lọrin. Wọ́n ní kí n kọrin wípé ó yá ìlú Ìlọrin.
Ìṣèlú fìtínà fa ìlú Ìlọrin, ìṣèlú jàgídíjàgan.
Ìlú tó jìnnà sí iná
tó sún bá ní gbọ́nà ìlú Ìlọrin, ìṣèlú fìtínà fa.
Agbára fáà mi ni Casper bàbá dáadáa Casper Yẹ́rẹ́ tí mo dé Saudi, bàbá ni mo kọ́kọ́ rí, wọ́n ní Musiliu kò súnmọ́ bí, wọ́n bá ka $500 fún mi. Kasman bóyá nígbà tí ìyá dé mọ́ká.
Bí ọjọ́ lówó, bí ọjọ́ lọ́rọ̀, bí ọjọ́ gba ìlú, wà á kọ́kọ́ kẹrù síta kí ó tó wọlé. Wà á lọ kà wá àfò lẹ́ẹ̀méje méje nínú Olúwa ká. Wà á tún lọ sásàfà pẹ̀lú mọ́lúwà. Wà á tún lọ bomi ní sẹ́mi
sẹ́mi sára.
Ẹ jọ̀wọ́ iṣẹ́ mọ́kà ó ga pẹ̀lú ìbẹ̀rù Olúwa, ìdáríjì ẹ̀ṣẹ̀ wa lóní kálukú ọ̀rọ̀ fún.
Kasman báwo ṣe gbọ́dọ̀ Sùrájù dọ́là Tọ́fíìkì dọ́là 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 ọmọ Kasman, ọmọ Kasman, Kasman òyìnbó ní mọ̀tò oríṣiríṣi àtọ́rí ẹni tí ò fún wọn ṣe. Kasman bóyá táyé àti. Tó bá wá ṣe bẹ́ẹ̀ mo tún dára dúró náà. Ẹgbẹ́ mi kí ọ̀gbọ́n Àfọlábí. Ọ̀sánká àṣìṣà bàbá wa Bísí Àkàndé. Bàbá bàbá bàbá. Bísí Àkàndé bàbá Bọ́lá Ahmed Tinubu ta ló sọ bọ́ọ̀lù bàbá.
Ayé àní bàbá.
Àwọn Ìbàdàn wọ́n máa ń dáṣà gan. Wọ́n ní ọmọ wa ní ẹjẹ́ ó ṣe é. Ìlá Ọ̀ràngún òun ní bàbá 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 APC. Bàbá wa Bísí Àkàndé ta ló sọ fún ní bàbá.
Ayé àní bàbá.
Àfọlábí náwó bàbá Àkàndé. Bàbá àwọn ọmọ kéékèèké. Rashidi Adédèjì youth leader APC. Bàbá sọ pé bàbá ń pàṣẹ. Bàbá ń pàṣẹ. Bóyá bàbá ń pàṣẹ. Ó pàṣẹ.
Bàbá pàṣẹ. Bàbá pàṣẹ.
Àfọlábí. Kíyè bàbá Bísí Àkàndé. Bàbá wa Bísí Àkàndé. Adédèjì. Sọyẹ́bẹ́s òun ló sọ fún mi. Bàbá pàṣẹ. Bàbá pàṣẹ. Ó wá yá ọmọ Àkàndé ọwọ́ yìí dà.
Ẹ jẹ́ ká rọ́ wọ́n yìí o.
Bàbá Rashidi bàbá Ọlọ́dọ́sọ bàbá wùdù. Bàbá àwọn ọmọ kéékèèké. Bàbá ọ̀dọ́ gbégbé. Bísí Àkàndé former first governor Ọ̀ṣun State. Bàbá Fúnmiláyọ̀. Fúnláyọ̀. Obìnrin bàbá obìnrin. Aṣíwájú gbogbo láwọn ọ̀gbọ́n ní bàbá wa Bísí Àkàndé. Àfọlábí Fọlábí tó bá délé bá mi kí bàbá àti Rashidi Adéníjì àti fún Olúwa kò sẹ́ni tó.
Iṣẹ́ Olúwa ju bàbá lọ.
Àbí Ìdòwú mẹ́sà òkú àwòfáṣípẹ̀. Ìdòwú bóyá ìwọ fàtà.
Ṣe fara
Iná.
Wọ́n bẹ̀rẹ̀ ṣètọ́jú láìpẹ́ rábìrù olówó tàbúrà láìpẹ́ rábìrù láìpẹ́ rábìrù. Ṣètọ́jú princess princess Ìdòwú rábìrù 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 rábìrù. Ojú wa ni yóò ṣe máa dùn ẹ̀ tó lọ tó lọ ńlá.
Ìṣọ̀lá tó dé kó sì dé. Sábà wò wọlé lọ, ẹ̀yìn lọ́mọ adìyẹ ń tọ̀ya sí.
Adìyẹ kò Ṣùgbọ́n ọjọ́ ìfẹ́ Olúwa. Ọ̀tá ìbáyọ̀ ní Ọlọ́run ọba ní òjò. Fìdáyọ̀. Àlí Ájí Rahim Muhammed lọ́wọ́ Fìdáyọ̀ ní ọmọ ìfẹ́. Ọ̀tá ìbáyọ̀ ní Ọlọ́run ọba ní òjò. Fìdáyọ̀ kò ṣe é pa.
Kò ṣe kàn lóògùn, ọ̀rọ̀ bàbá ló yọ.
Fìdáyọ̀ tó jẹ́ pé wọ́n wí pé Fìdáyọ̀ ẹ ò gbọ́dọ̀ ó.
Ọjọ́ níyà ló máa dùn.
Ìfẹ́ Olúwa, àyàfi táyọ̀, ìfẹ́ Olúwa, ìfẹ́ Olúwa, bóyá ìfẹ́ bá tó nígbà rẹ̀ tó ń tó ń tó ń tó ń tó ń tó ń lọ.
Ọlọ́bẹ̀ ló pàdé ọlọ́kà gẹ́gẹ́ ló ti gẹ́gẹ́ bí àbá yàrá ìlú ló ń padà padà ọmọ lọ́wọ́.
Ẹwọ́n gbọ́dọ̀ tí fẹ́ ní kí n bá wọn kan fún. Ìtọ́yọ̀ ó ní ìwọ olólùfẹ́ mi yẹn jọ. Gbogbo bìlọ, gbogbo bìlọ, ọ̀rọ̀ mi lórí mi. Ṣé kí n tó kọrin wípé Ọlọ́run ayọ̀? Àlàbí yóò bá wí ni o.
Ìlà pátápátá yóò kó
Wí forever.
Ìlà.
Ẹrù owó ni ẹ ò mọ̀ pé lẹ́tà náà mú wá fún mi. Ọ̀rọ̀ mi ó ṣá pápá, ó ṣá pápá,
Ó ṣá pápá, Ó ṣá pápá, ó ṣá pápá,
pápá. Wọ́n ṣe nọ́mbà Benedict Gbéga
ó ṣá pápá, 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 ó ṣá pápá.
Àlàbí ọmọ wọn níkìrè deputy governor lẹ́tà náà mú wá fún mi lọ́jọ́ inauguration Mùsùlùmí ìlérí ọjọ́ ó ṣá pápá lẹ́tà yẹn náà mú wá ó di lẹ́kí tó ya. Ṣùgbọ́n ọjọ́ ìfẹ́ Olúwa. Ọ̀tá ìbáyọ̀ ní Ọlọ́run ọba ní òjò. Fìdáyọ̀. Àlí Ájí Rahim Muhammed lọ́wọ́ Fìdáyọ̀ ní ọmọ ìfẹ́. Ọ̀tá ìbáyọ̀ ní Ọlọ́run ọba ní òjò. Fìdáyọ̀ kò ṣe é pa.
Kò ṣe kàn lóògùn, ọ̀rọ̀ bàbá ló yọ.
Fìdáyọ̀ tó jẹ́ pé wọ́n wí pé Fìdáyọ̀ ẹ ò gbọ́dọ̀ ó.
Tó náwó bí ọmọ tó ń lọ.
Ọlọ́bẹ̀ ló bá dé ọlọ́ba gẹ́gẹ́ ló ti gẹ́gẹ́ bí àbá yàrá ìlú ló ń padà padà ọmọ lọ́wọ́.
Ẹwọ́n gbọ́dọ̀ tí fẹ́ ní kí n bá wọn kan fún. Ìtọ́rọ̀ ó ní ìwọ bá fẹ́ mi yẹn jẹ́ first governor Ọ̀ṣun State, bàbá fún mi láyọ̀ fún láyọ̀ obìnrin tàbí obìnrin aṣíwájú gbogbo láwọn ògún ní bàbá wa Bísí Àkàndé. Àfọlábí Fọlábí tó bá délé bá mi kí bàbá àti Rashidi Adéníjì àti Fúnmi láyọ̀ ọ̀hún ẹgbẹ́. Bóyá nítorí ọ̀nà rẹ̀ mú fún mi láyọ̀, fún mi láyọ̀, fún mi láyọ̀, ayọ̀ ìgbàlà ni mo fẹ́. Fi fún mi ooo, kò tí ì tó. Fi fún mi ooo.
Lẹ́yàwó mi lọ, ọ̀tọ̀ lẹ́jọ́ tí a rò, ọ̀tọ̀ lẹ́jọ́ tí a dá.
Ẹ má máa gbà mí.
Lẹ́yàwó mi lọ.
Bóyá pé ga ó sọ fún Precious ilé my dear o.
My wife o.
Gbéga tó bá wá ṣe pé èmi àyẹ̀wò tó lè lè bá lọ́rọ̀ jù. Bóyá Gbéga kí náà ṣe gbòòrò.
Owó lọ ṣe gbowó.
Gbéga. Gbéga wọ́n jẹ́ tó kọ́ ní sẹ́yìn gbogbo bẹ́ẹ̀ ni ó ń lọ. Bóyá Gbéga wọ́n jẹ́ tó kọ́ ní sẹ́yìn ṣó fẹ́ jó. Bóyá lẹ́gbẹ̀gbẹ́ lẹ́gbẹ̀gbẹ́ àìfòfọ́.
Lẹ́gbẹ̀gbẹ́.
Lẹ́gbẹ̀gbẹ́ lẹ́gbẹ̀gbẹ́
Àfòfọ́ lẹ́gbẹ̀gbẹ́.
lẹ́gbẹ̀gbẹ́ lẹ́gbẹ̀gbẹ́.
Àfòfọ́ lẹ́gbẹ̀gbẹ́.
Ìbàdí ẹ̀rù ló sùn ló dọ̀la.
Àwa lè kọrin bí ọjọ́ mẹ́fà. Aláìdákẹ́ kò sí ju mẹ́ta tó lè ṣẹlẹ̀ àlùjọ rẹpẹtẹ.
Tó bá pọ̀ sí ẹ̀kọ́ ìta, tó bá kù
Wọ́n nìkan kó tó ara ẹ̀.
Àbí àti àbúrò bẹ̀rẹ̀ lọ́wọ́ tó sì ní Babátúndé. Kó máa lọ bẹ́ẹ̀. Láyé àtijọ́ láti ń sọ wípé
Kò sáyé àpàlà nínú òyìnbó, àwa ti lọ àdúgbò ọpẹ́ ló yẹ fẹ́lẹ́ jù balẹ̀ aláwọ̀ ló dé.
Àbí àti àbúrò bẹ̀rẹ̀. Tí ẹ bá fàájú kàdé bí ó ti ṣe.
Àwa kọ́ àwa máa yọ̀ sí. Àwa máa yọ̀ sí.
Bákàrẹ̀.
Àwa máa yọ̀ sí. Àwa máa yọ̀ sí. Àwa máa yọ̀ sí. Àwa máa yọ̀ sí.
Àbúrò jagunjagun mùsùlùmí.
Àwa máa yọ̀ sí. Àwa máa yọ̀ sí.
Bákàrẹ̀.
Àwa máa yọ̀ sí.
Wèrè.
Àwa máa.
Sára jù ọlọ́run iwájú lóye lájẹ́rẹ́.
Kí ló ń bá wọn gbà ó?
Ìlara ìlara.
Èyí Nàìjíríà bámi ṣètọ́jú àmì àjà àbíkàtù ní wúrà. Sọ́kẹ́ bí kábíyèsí. Adéṣẹ́gun ó ní kí n máa kọrin fáwọn olóyè ẹjọ́ wá ibẹ̀ tí a bá rọ́ta kí ló yẹ ká ṣe ká lè lọ́ba fún. Ọlọ́jọ́ra bí ìtọ̀nà kàkọ́, ọ̀jọ̀ra bí ìtọ̀nà kàkọ́. Èmi ò lè dọ̀bálẹ̀ fẹ́ni tí mo jù lọ bí ìtọ̀nà ládé kọ́. Ọ̀jọ̀ra àkọsọ̀ ló ṣe é bá ń gbá nílé, ọmọ ló ń ké sí bàbá ẹ̀. Ọ̀jọ̀ra àpáṣà, orin tí máa ń kọ fọ́jọ́ra ní wípé kó máa lọ bẹ́ẹ̀. Olówó dúró tó ń fọwọ́ sọ̀yà lójú àgbọ̀. Kọ́lágídí fọtí ẹ̀ méjì kó sọ́lọ́ ní. Ìyálóde bá mi ṣètọ́jú ọ̀gá ọjọ́ra àrómi rẹ̀. Chief Dr. Joseph Ọ̀gúnmọ́lá nílé Ọ̀gúnmọ́lá Baálẹ̀ Parí Beach. Bá mi ṣètọ́jú òṣèlú tọ́jú mi Ọlábísí Ìgbàláyé. Baálẹ̀ olójó gbogbo òkè ọjà ṣì tẹ̀lé ìní àjàdé nítorí ọjọ́ra wọn ní àáfàá. Ẹ̀rọ náà ìwà gbàgbé. Ijó ijó, eré eré, eré kí máa ń gbẹ́dẹ̀ yàn ṣe láyé mi o. Kí mo fẹ́ fi fún mi o, kò tí tó. Fi fún mi o, kò tí tó. Kòsíkòsí ni ẹ máa rí tó fojú kan mẹ́kúnnù níṣẹ́ lómi àròjù kòkó kò máa rí bẹ́ẹ̀ ní láyé olúwa lórí tùmọ̀rò ọ̀gá àmàlẹ́ làkùn rárá alákàlò ní ẹ̀yìn ara mi lónìí níní lọ́nà làbó nàlá ó dájú ọkọ̀ sárasára olówó tó máa ṣe wọn yóò máa lò ọkọ̀ sárasára olówó tó máa ṣe wọn yóò máa lò
Ẹgbẹ́rí.
Ọkọ̀ sárasára olówó tó máa ṣe ọmọ alárẹ̀ o.
Bàbá jẹ kúrẹ́dẹ́.
Ọmọ alárẹ̀ o.
Bàbá jẹ kúrẹ́dẹ́.
Ọmọ alárẹ̀ o.
Bàbá jẹ kúrẹ́dẹ́.
Ọmọ alárẹ̀ o.
Ó wá lórí ọ̀nà rẹ̀ fún mi lára. Gbogbo fún náà.
Lọ́mọ.
Ìjẹ́ ìfìlà máa jó kọ́lọ́ ọmọ.
Àrà kí làbà tó lọ́mọ.
Ó máa dá kí ẹni Jésù ní. Ó ṣe o Jésù, ọmọ ìyá. Ó ṣe o Jésù, Ọlọ́run ayọ̀ wa. Ó ṣe o Jésù, ìyá.
Àrùbá
Bàbá ọgbẹ́ tàbí wọ́n fún ọ. Ó ṣe òye bàbá ẹgbẹ̀rún àwọn.
Ó ṣe
Ó ṣe ìyìn lórúkọ rẹ̀.
ó ṣe Ó ṣe
Sọ̀rọ̀